What a beautiful morning, yeah. Mo dòdò mo pọn mi o. Tútù lomi àjípọn, Àríkẹ́ mi. Pretty girl, ọmọ dára ó dẹjọ́. Mo ti rẹ́ni bí ọkàn mi, iyọ̀ ayé mi ni ó, olómi. Mákẹ́ mákẹ́ o, Àríkẹ́.
Mi ò láìpẹ́ o. Má ẹ̀fọ́ sọ fún mi pé lè rán.
Mo yan Olúwa.
Ẹ káàsán.
Fẹ́mi. Jọ̀ọ́ di kíkẹ́ mú. Ṣé o gba owó lọ́wọ́ Moyinolúwa kó tó máa ṣerun fún?
Orú ọ̀rọ̀ wo nìyẹn? Èmi tí mo gbéra mi wá sí salon, ṣé mi ní sanwó ni? Mi láìkẹ́ o, mi láìkẹ́.
Gbẹgbẹgbẹ kẹ́ni ẹ̀wọ́n tó wá sí wá ṣe gbé wá láti wá ṣe irun. The last time tó wá ṣe irun tó tún lọ, gbogbo àwọn kan tó wà nínú ṣọ́ọ̀bù yìí, irun tó tún wá expensive jù ló ṣe dèní yóò sì fún mi lówó ẹ̀.
Èwo ni ṣé mo fún yín lówó yẹn dè níyì? Ṣé mi ò try láti sanwó? Kì í ṣe POS yín ló ń ṣe anyhow. Ẹ̀dẹ̀ ń sọ bí ìgbà tó yẹ pé mo mọ̀mọ́ wá ṣáwọn.
Ẹ ṣé wọ́n fẹ́ nà mí ni?
Mo lè nà yín náà.
Mo yẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé o wà alright, o gbádùn, o wà okay, o bàjẹ́ gan, o dẹ̀ rude gan.
Ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ ní sùúrù.
Ṣíṣe yẹn máa fún gbẹ́ngbẹ́kẹ́. Jọ ń torí ọlọ́rọ̀ ìpín, ṣé o gbọ́ nínú ìtàn pé owó daddy ẹ wà nínú salon yìí ni?
Láyé láyé yín. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ láyé láyé yín. Ah ah, kí ló dé gan pàápàá? Ṣé wo bàbá mi ò sí bíbá yìí? Ṣé daddy mi ò sí lára àwọn mágà tó sanwó bíbá yìí?
Ẹni máa ní.
Ó gbọ́kàn tó ń sọ lórí ọ̀rọ̀ òṣùwò lọ́wọ́.
Ọ̀rọ̀ tó wọ́n sọ yẹn ti pọ̀ jù, wọ́n náà ní sùúrù.
Ọ̀rọ̀ wo ló ṣé mo ní sanwó ni? Mi ò láìpẹ́ o.
Wọ́n máa lù ẹ́, kò lẹ́sìn kan tó máa ṣẹlẹ̀, máa nù ẹ́ dẹ̀.
Ẹ lè nà mí. Ah ah, láyé láyé yẹn má sọ pé
Ó tún sọ fún mi pé láyé láyé tèmi. Ó tún sọ fún mi. Tó fọ́kàn mi, tó fọ́kàn mi.
Ń pẹ́.
Gbogbo ẹ̀bùn èrè ọwọ́ dúdú yẹn ló fi fọwọ́ kàn mí.
Èmi mo sọ fún ẹ, àníyàn máa tẹ́. Bàbá tẹ́ bá ṣọ́ra máa yá ìmọ̀ àyà gbogbo.
Ẹ̀lọ́ ẹ̀lọ́
Ọmọ yẹn ṣàtọ́ ní Instagram máa
ẹ̀lọ́, mi ò ráyè títí ẹ kó bẹ́ẹ̀ lọ ṣẹ tán. Mi ò ráyè tiẹ̀. Tó bá lè try any shit pẹ̀lú mi, máa nù ẹ̀ dẹ̀.
Ẹ pa mi.
Tó bá kọjá yẹ, máa nù ẹ̀.
Mo jọ ọmọ ọwọ́ ni wọ́n kọ́ pariwo wèrè jẹ́ kó embarrass ẹ̀. Ẹ kó sí ìkú.
Ṣọ́kọ̀ ni ṣọ́kọ̀ ló lè ta.
Ṣe tẹ́.
Ìdálẹ́ ìbínú eléyìí, Ọlọ́run ò ní jẹ́. Ọjọ́ máa bá ìṣẹ̀lẹ̀, máa fi ẹ̀ nà, máa fi ẹ̀ nà lórí rí. Hey and you, henceforth, ìjọ tí lady yìí, ọmọ tó pè ní mo yìí, tó bá tún wọnú bíbá yìí, tó bá jẹ́ kó wọlé, tó bá jẹ́ kó wọnú bíbá yìí, ó dà ipò ti Vision Bank àbí.
Ẹ wo bí
Ẹ má bínú.
Bẹ́ẹ̀ni sí ẹsẹ̀, mo bá ìṣòro, mo kúrò níwájú mi bẹ́ẹ̀, kí ló ní? Gàdàgàdà ti pọ̀ jù nínú ilé yìí o. Gàdàgàdà ó ti pọ̀ jù nínú ilé yìí. Ó bàjẹ́ gan. Èmi ni mo bá ìsọ̀rọ̀ ló sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀.
Kí ló dé tẹ̀ ń pariwo?
Èmi pariwo?
Ẹ ń sọ̀rọ̀, mi ò fẹ́ dá yín lò, mo work out, ẹ tún ń bínú, ẹ tún ń pariwo. Kí lẹ fẹ́ kí n ṣe gan pàápàá?
Ẹ̀ẹ́n, so mo gbọ́ bí ajá nìyẹn àbí?
Ẹ ti ń gbó bí ajá yẹ.
Ṣé ẹranko ni mí àbí?
Nǹkan tẹ́ bá sọ.
Mo ti ya wèrè. Orí mi ò pé.
Tẹ́ bá ti sọ bẹ́ẹ̀.
Èmi ọmọ ṣé orí aláṣẹ tó bá sọ̀rọ̀ ṣá?
Who are you?
Ìyàwó láti ẹ̀, mummy ẹ̀ gan ni mo tún jẹ́.
I'm sorry, ẹ̀ ń ṣe mummy mi náà.
Mi ò ṣe mummy ẹ̀.
Ẹ lè bí mi náà.
Ṣé òun òkè? Jọ́ tó yẹ lọ mú bí ẹ, ṣé òun òkè?
Àǹtí Àríkẹ́, ẹ ṣọ́ra yín o.
Tí èmi ṣọ́ra mi? Sọ tí ìbá ṣọ́ra mi kọ́?
Ẹ ṣọ́ra yín o.
Tí mi bá ṣọ́ra mi kọ́?
Mo fẹ́ wojú yín o.
Jọ́ torí Ọlọ́run, ò ní fẹ́ wojú mi àti kí n ṣọ́ra mi. Kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan? Èmi ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́. Nonsense.
Ẹ gbá mi ní etí.
Wọ́n tó bá tún sọ nǹkan mi, màá tún tún gbá.
Ẹ tún mi gbá.
Yes.
Ẹ ní try ẹ mọ́.
What?
Àwọn ló gbá mi létí.
Shut up, shut up. Gbẹ́dẹ̀ dákẹ́. Mui. What's the meaning of this? So, o rí ẹni bí mummy ẹ̀ nínú ilé. Eh?
Oh, Daddy.
I said shut up. Shh. Ẹ tó bá sọ ìyàwó mi náà. Ẹ tó bá lè jẹ́ ìyàwó mi, step mother ló jẹ́. Respect wọn máa fún mi ló máa fún ìyàwó mi. O fẹ́ fọ́ etí àbí mo ní yẹn.
Ó ti kọ́kọ́ gbá mi lẹ́yọ̀ kan. Ó ti kọ́kọ́ gbá mi lẹ́yọ̀ kan and I wonder pé kó má try láti gbá mi ní kejì.
Ẹ wò ó, kò tiẹ̀ bá mi rárá. Ọmọ tí mo fi gbọ́ bó ṣe wọlé tó yẹ kó mú ẹgbá kó nà gidi kó jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe ò dáa. Ọwọ́ níbi wọn bá sọ̀rọ̀ bí ẹjọ́ ṣèranù wọ́n bẹ tẹ̀ sọ yẹn kò bá mi rárá. Idiot.
Àríkẹ́.
Abẹ́ máa rí kẹ́mi lọ.
But Daddy, she walked out on you. Wọ́n tó sọ pé à ń ṣèrànù.
Ẹ rí nǹkan kan ṣe sí.
Tó kàn ẹ́.
Wọ́n tún gbá mi létí. It still didn't make any meaning to you.
See, my point is nǹkan tó ṣe wrong. Eh? Mo ti sọ fún ẹ times without number pé tó bá ti bẹ̀rẹ̀ tó ń disturb ẹ àbí tó ń parọ́ mọ́ ẹ, all you need to do is just excuse yourself. Bẹ́ẹ̀ ni, because bó ṣe ṣẹlẹ̀ ń sìn báyìí, I will blame you. Ó má dàbí ọmọ tó kọ́ ni náà. Ẹ tó dàbí ẹ bó ṣe dúró yẹn, ẹ place mama ẹ as your mother ló take, because she's my wife. Kẹjẹ age mate kó ojú lọ gan, step mother ẹ ni. Tó bá kí mọ́mí ẹ ló gba ẹ létí, ṣé wàá máa bá wọn jà ni?
Mọ́mí mi ò ní gbá mi létí for no reason.
That's not the point. Ṣé yẹ wàá jẹ́ kí n dé, wàá dẹ̀ sọ fún mi, màá mọ bí mo ṣe máa handle ẹ̀. Bọ̀ pé kí n máa bára yín jà nílé yẹn, I don't want it. Má dà pọ̀ kọ́ ẹ ni, I don't want it. Do you understand?
Ẹ má bínú. Yes, sir.
Be very careful o.
Ẹ má bínú.
Moyola, be very, very, very careful.
I'm sorry.
Mo ṣe máa rí ẹ torí ó dàbí ọ̀rọ̀ ẹ mo ṣe nígbà tí sọ́jú ẹ lọ. Àríkẹ́ darling. Àrí má má dá lóhùn jọ.
Ah, wọ́n ti change daddy. Wọ́n ti change daddy mi o. Ah!
Àríkẹ́ o, Àríkẹ́, wọn náà bá take it easy now. Báwo ló ṣe ń ṣe báyìí?
Ní kí n take it easy. Pẹ̀lú gbogbo yín bá mi sọ̀rọ̀ bẹ́yẹn, can you imagine? So èmi náà ti rí i pé ó dà pé o fẹ́ràn ọmọ ẹ̀ jù mí lọ, so kò sí wàhálà.
No, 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 kò rí bẹ́ẹ̀. Àríkẹ́ sí ẹ, mo jẹ́ kó understand pé nǹkan tó ṣe yẹn wrong. Pé step mother ló jẹ́ sí. Gẹ́gẹ́ bí ìyàwó mi, ipò màmá ló jẹ́ sóhun, so kó yẹ kó fún ẹ respect tó dí fún mi náà ni.
Tó bá jẹ́ kó rí mi bí step mother ẹ̀ ni, kò ní máa fọmọ bú mi. Mo dẹ̀ wọ́n pé tó ń sọ yẹn, ó lọ́lọ́run létí náà wọ́n á ṣe tèmi náà fún mi.
Àríkẹ́, lórí bẹ́ẹ̀ yẹn, rí bẹ́ẹ̀ yẹn. Wọ́n lọ máa ṣe tiẹ̀ fún ẹ náà, ìyẹn normal náà. Bọ̀ pé òun ìwà tó wù yẹn mo sọ kò dáa, máa take it easy pẹ̀lú ẹ. Ẹyẹ, kò lè gbá ẹ létí.
Ó fẹ́ gbá mi létí. Ó fẹ́ gbá mi létí.
Kò lè gbá ẹ létí sẹ́, kò lè gbá ẹ létí, kò ṣáà gbà. Ó dẹ̀ ti bá sọ̀rọ̀, it won't happen again.
Gbá mi létí wọn kọ́
Kò ní ìṣòro ẹ, kò yé náà tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n mo ti bá sọ̀rọ̀, ṣùgbọ́n kò yé wọn, má bínú, ṣùgbọ́n ìyàwó mi, má bínú. Má bínú náà.
mo ti gbọ́.
Ìyá dìde kò hug me, man. Come on, come on, come on. Come on now.
Sure, mo mọ̀ pé òun bọ̀ ẹ̀ lọ́wọ́ kò yẹ, but calm down, calm down. Kò sí nǹkan náà tó fẹ́ ṣe. You see, nǹkan tí mi rò tó yẹ kó ṣe ni pé ó yẹ kó walk away ni, because kò lè máa bínú kí ìwọ náà máa bínú. Tá a bá ní pé ká wò ẹni tá à ń sọ̀rọ̀ yìí bí step mom ẹni now, she's your step mom. Because tó bá di ọjọ́ mi báyẹn, á dàbí wípé bóyá òun bá daddy ẹ̀ jà ni. And that's the way I see it.
Don't go there. Òun try láti fi voice ẹ, òfin try láti fi calm me down. Are you joking? Are you taking sides?
I'm not taking side. No.
Ẹni tó pè tójú mi ló ṣe fẹ́. Mo ti kọjá puberty tó fi fẹ́ wọlé. You don't get it, I'm not a baby, my own stepmother kò gbá mi létí. And you're here telling me to calm down.
No, no, no. Moyin, okay, let's look at it in the other way round. Ká turn it around nsìn. Kó bá jẹ́ pé mọ̀mísí ẹ̀ ni. Jọ ṣé tí mọ̀mísí ẹ̀ bá gba ẹ létí, ṣé o máa gbá tiẹ̀ padà ni? You see, you can't do that. Ó láti ní sùúrù ni. Wọ́n tóun bá ń ṣe anyhow, wọ́n bí ẹ bẹ́ẹ̀ náà. Ọmọ tó kọ́ tó gbẹ̀kọ́ ni ẹ. O kì í ṣe ọmọ gọ́tà. O ò dẹ̀ lè máa ṣe báyẹn pẹ̀lú ẹ̀. Because nǹkan tó bá ṣe fún ẹ, àṣegbè ni. But ó yẹ kó máa rò wípé ẹni yìí o, òun bá lé ní o, kó máa respect ẹ gẹ́gẹ́ bí bí ìyá ọkọ ẹ or something like that. You know?
Oh, my God, I'm hurting.
Baby, baby, calm down.
I hate culture. Why yẹ kí n lè padà?
Kò yẹ kó baby, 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 come, come, come.
Ah, fuck this shit.
It's all right. It's all right. See, it's okay. It's okay. Eh? It's okay. Eh? Sorry, baby. Sorry. Eh? Sorry, you're just supposed to walk away. Eh?
Ó ga jù.
Wà á ti picture ẹ̀ ṣá.
Yeah, smile now.
Àríkẹ́, Ọlọ́run ló mọ nǹkan tó ń fi àwọn pictures tó yá ìṣe.
Ah ah, ṣó ti gbàgbé pé ọ̀bì mi ni.
Tí láìpẹ́ máa ya picture jù.
Nípa ọ̀rọ̀ tá à ń sọ lọ.
Lórí ọ̀rọ̀ boyfriend ẹ̀yìn Déwálé àti Lọ́ládé. Ṣoṣo pé tó bá jọ pàdé ara wọn club tí oníkálukú máa ń gbé ẹ lóyìn, ṣé wọn ò ní fọ́ọ̀gì mọ́ ẹ lórí ṣá?
Wọ́n fi yẹn lẹ́jàre ọ̀rẹ́ mi, èmi Àríkẹ́ bèbí. Èmi, mo mọ bí mo ṣe ń ṣera mi, mo mọ bí mo ṣe ń handle wọn.
Oh yeah.
Àti wípé tó bá ṣe wá pàdé, kí Déwálé pàdé èèyàn kan pẹ̀lú mi, kí n ti Déwálé pẹ̀lú tèmi. Nígbà tọkọ tí mo gbé sílẹ̀ tí ò ti complain. Ah ah, ó fọ́ ni.
A ti ẹ̀gbọ́n pé o ti mú orí ọkọ ẹ̀ má bẹ̀, má bínú. O ti mú orí ẹ̀ má bẹ́. A máa ń eléyìí, mi ò rò pé bóyá nǹkan tó ń ṣe bóyá ó lè ràn wọ́n débi pé tó bá lọ bẹ̀rẹ̀ ìjà máa yẹ kó forí ẹ̀ fágbọ̀n méjèèjì. Ṣé mo pọ̀rọ̀ ọkùnrin lè? But piece of advice tèmi máa fún ẹ ní pé ọ̀rẹ́ mi, ilé ọkọ ló wà, máa rọra dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn wò, máa tẹ̀ jẹ́jẹ́ torí Ọlọ́run gbogbo nǹkan tó ń ṣe yẹn fi gbogbo kinní yẹn sílẹ̀, please.
Mo mọ wọ́n mi jàre.
Hello, mommy. My baby. How are you?
I'm okay.
How was the class today?
Ah, so stressful. Lecturer yẹn fún one problem gan. Let me just go and freshen up.
Ó mà bàjẹ́ gan-an. So mo kéré gan débi pé ò tiẹ̀ rí mi, ò lè rí mi náà fẹ́ pé bó ṣe dé ó mú ẹnu fi gùn ìyá ẹ̀ olóòkì. Jọ nítorí Ọlọ́run ṣé bó ṣe kọ́ ẹ nìyẹn? Ó tún wá wọ, ó tún kúnlẹ̀ kó kí mi. Kúnlẹ̀ kó kí mi, kó kúnlẹ̀ sọ méjèèjì kó kí mi. Kó kíra ẹ.
Oh yeah, baby, go inside and change, yeah? I'm coming.
Wọ́n bí
Ẹ ọ̀rẹ́ mi nípa ọ̀rọ̀ tá.
ọ̀rọ̀ tó ń sọ wo ni? Mo ń sọ̀rọ̀ tó ń dùn mí bá mi sọ̀rọ̀ tá à ń sọ lọ. Ó kọ́ ọmọ yìí dáadáa o. Láì ṣọmọ nna, ó wá dúró, ó ń kí mi lórí ìdúró, kò tí ẹ̀ kí mi gan pàápàá. Ó wá ń bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ tá à ń sọ lọ.
Mo ti bọ́.
Ṣé o ní bó ṣe wà yẹn? Tó bá fún mi try lọ́jọ́ mi, máa ń nà bí ẹni máa kú ni.
Èèyàn kan ló ń bímọ Àríkẹ́, igba ojú ló ń tọ́. Owó náà ṣáà ti ń bá mi bá wí báyìí. Àbí ó ti ń bá wí tó bá ṣe ò lè mẹ́gba sí díẹ̀ kò nà ta ló máa lóun ọmọ ẹ ojú ẹ náà kọ́ la ṣe bí.
Ìyá bímọ rádaràdà báyìí. Má bínú o, mi lè bírú eléyìí, mi lè bírú eléyìí. Kó máa fẹ́ ní gún mi ní ẹ̀kẹ́ kó máa lóhùn kí mi, mi lè bírú ẹ̀.
Ìwọ ló ní ọmọ ẹ náà, ṣó ti gbọ́? O ní láti stress ara ẹ.
Kí ni yẹn bí ó bí mi nínú, má bẹ̀ mí mọ́ bó ṣe ń bẹ̀ mí ẹ̀gbọ́n inú bí mi, inú mi ń ru báyìí ni, inú ń bí mi. Ah! Má bẹ̀ mí mọ́. Kí ni yẹn bí mi inú gan ni gidi gan ni, ó ń bí mi inú gidi gan ni. Ah ah! Ọmọ tẹ̀mí bí á ṣe bẹ́ẹ̀ yẹn kò tó bẹ́ẹ̀.
Ò ń bínú sọmọ ẹ.
Ah! Ó bí mi inú gan.
Ó ti yé mi.
Ọmọ ó ga gan mẹ́. Ṣé ká ṣe table ni?
Pàdé mi, mo ti wà òkè. Mi ní jẹ́ kó fọtí pa mí síbí.
Ah, baby, what do you care for?
I'm okay for now.
Àjẹ́ kan gbé kọ́bí wá náà.
I'm okay.
Ẹja ń kọ́ ṣó máa jẹja.
Kí ló dé, mo wà okay.
Ọ̀rẹ́ nǹkan, má máa ṣe máa jẹja.
Ṣo máa jẹ́ sí o? Olówó jẹ.
Ẹ wà ókè. Ẹ sọ pé ẹ bá fẹ́ o, àwọn ò ní time wọn, fàájì làwa ṣe.
Babe, let's go. Jẹ́ ká tètè máa lọ lé.
No, ẹwà wùn mí. Kí ni mo gbọ́ tó ń sọ ẹ̀? Ah, no, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. O ní láti sọ bẹ́ẹ̀ náà. Last week, ó sọ fún mi pé kí n fi ẹlẹ̀ pé ó fẹ́ lọ wọ ọmọ ẹ̀, mo fi ẹlẹ̀. Ó dẹ̀ promise mi pé tó bá di week yìí náà, pé mi àti ẹ̀ máa jọ ríra pé àjọ máa sùn mọ́jú ni. Ó tún wáyá ń sìn, ó sọ pé ó tún fẹ́ lọ wọ ọmọ ẹ̀. Ṣé baby lọmọ ẹ̀ ni?
No, you get me wrong. Fine, mo ní next time tá a bá ríra ń pè mo máa wà pẹ̀lú ẹ̀ mọ́jú. Àmọ́ nǹkan kan ṣẹlẹ̀ tí mo dẹ̀ fẹ́ lọ solve. Ọmọ mi ti ń pè mí látàárọ̀, mo ò dẹ̀ mọ nǹkan tó ń pè mí fún. Fún mi dẹ̀ ti lò. So mo ní láti lọ lé.
No, ẹwà wùn mí. Má ṣe bẹ́ẹ̀ fún mi o. Má ṣe bẹ́ẹ̀ fún mi o. Àdéhùn làdéhùn jẹ́ o. Má bá fàájì jẹ́ fún wa náà. Má ló ń ṣe báyìí.
Ọ̀rẹ́ wo bí. Má sọ fún pé gbogbo nǹkan tó ń bò mọ́ wa ni mò ń rí. Ìwà àti sísè ìjọ jáde tó yẹ kó máa ìmájì pé bóun yẹn ṣe fàájì pé alẹ́ yìí máa le, pé alẹ́ yìí kò ṣeré, òun máa pariwo bí wíìzì yeyeye. Ó ti sísí mi bó ṣe wà lẹ́gbẹ̀ẹ́ mi wà láìtàláì, mo fi Ọlọ́run bá ṣe lẹ́rìí. Eré ta fẹ́ ṣe lálẹ́ ló máa ìmájì torí mọ̀ pé mo ní gbà tì ọwọ́ kejì bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ kílẹ̀ mọ́ ni. Ìwọ wá ń bẹ̀bẹ̀ pé kí ọmọ kan máa lọ.
Wọn wọ́n nítorí pé mo like ẹ náà ló fà náà.
Àwọn bí omi jẹ́ ti sọ̀rọ̀ kan fún un. Last year, ó bẹ̀ kó dúró lọ.
Ó dẹ̀ wá promise ẹ pé anytime tẹ́ bá ti jọ wà ẹjọ́ máa ṣeré, and ó tún repeat it the next time now.
Ọlọ́run, ó máa tún lóhun tí lọ màá ní.
As in, fún tuntun lọ. Ẹ ọ̀rẹ́ mi wá ọ ṣé ibi tá a bá dé ìsìn ó yẹ ọmọ àdé tó wa bá rìn ká má tó wa bá sọ̀rọ̀. Tó bá ti mọ̀ wípé o ò ní time fún fàájì, má pè mí. Ó ti yẹ torí tí sisi ẹ bá dìde sí tó bá lọ, ìyàwó mi náà máa sọ pé òun náà dìde fún òun ti lọ. Jọ mo fẹ́ kẹ́ bọ́dẹ̀ fún bẹ́ẹ̀ mi ní virus, please.
Ẹwà wọn mi, Ọlọ́run wà rí ìwà tí ẹ̀rọ má bínú sí ẹ ó bẹ́tà kò kàn sí ẹ. Ṣé nǹkan tí mo sọ yìí má wọ rí inú mi tí mo bá ti lọ ó kù.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ìyàwó ilé ni ẹ́, ìyàwó ilé lèmi náà.
Àmọ́ fọ́ o.
Wọ́n torí Ọlọ́run ọ̀rẹ́ mi, jọ torí Ọlọ́run ilẹ̀ ẹ̀ṣẹ̀ mọ́ ni, má pa fàájì mọ́ mi lára rárá rárá.
Ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe kí ni?
Ó ṣẹ̀ṣẹ̀ mọ́ ni lálálẹ́ Friday.
Ṣé mi ò jẹ́ síbẹ̀ jẹ́ síbẹ̀?
So nítorí pé o jẹ́ ìyàwó lẹ́sìn òun ló fà tó fi kánjú bẹ́ẹ̀ yẹn. Kò ní ìtumọ̀ náà wọ́n tó ń ṣe báyìí náà.
Ó sú mi o.
Ṣé èmi tí mo rí sílẹ̀ tí mi ò fẹ́ tó jẹ́ pé ìyàwó ilé ni mò ń fẹ́, ṣé mi ò mọ nǹkan tí mò ń ṣe ni? Wọ́n ti mọ̀ pé wọ́n lè fún mi ní problem náà. Àwọn má ṣe bẹ́ẹ̀ fún mi náà. Ẹ wà àwọn ìjọ wọn tó lọ lọ́hùn. Má bá fàájì jẹ fún mi ò bá mi bọ́ rẹ̀ sọ̀rọ̀.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, dúró jẹ́ kí n já ẹ tán.
Ẹ́
Tí ó bá wọlé dáadáa, wàá rí pé mo ṣe kinní ẹ̀ fún ó ti yé torí mo mọ̀ nǹkan tó fẹ́, ìwọ ló ń gan ẹ.
Bébí mi, torí kíní yẹn gangan ni mi ṣe lè fi ẹran kó ti pẹ́ gan.
Ẹ
Don't say.
ẹ pé mo gbìyànjú. Ọ̀rẹ́, ọmọ kan tó ṣẹlẹ̀, ṣe báyìí, ṣọwọ́ báyìí, ṣe báyìí, ṣe báyìí. No, eléyìí kò lò eléyìí.
òun nílò.
Ọ̀yá ṣe báyìí, ọ̀yá fi sí lẹ́gbẹ̀ẹ́.
Ó jẹ.
Fi sí lẹ́gbẹ̀ẹ́. Fi sí lẹ́gbẹ̀ẹ́. Mo ní ọkọ ọ̀rọ̀ ẹbí. Bàbá tó lè máa tó bàbá yìí. Ayé mi. Fi sí lẹ́gbẹ̀ẹ́ yà wò. Fún fẹ́ mo ní kò fún. Ọ̀rẹ́ mi kára kékeré yẹn mo kára kékeré.
Tàbí mo rí ẹwà bẹ̀rẹ̀ ní
Kára kékeré.
mo bíbà ẹ̀ wàhálà ẹ̀ máa gbádùn gbogbo ìgbà ọ̀ ní ìmọ̀ pé ẹ́ńjìn tó wà ó bá wà lára ẹ̀ ọlọ́run máa bọ̀ báyìí náà máa ti máa ṣe bẹ́ẹ̀ fún un. Ọmọ wa ọmọ ẹja tó darí gbogbo ẹ̀ ó dùn gan ọ̀rọ̀ náà máa mọ.
Ìkan tó fẹ́ nìyẹn.
Wàá lọ ṣe wẹ̀bùn nonsense boy. Ọlákúnmi, baby boo. Ibẹ̀ ẹ tiẹ̀ ló wà. Wo, ó tiẹ̀ dáa bẹ́ẹ̀, ó dáa gan. Sórí nonsense boy tó wà ní ẹnu géètì yẹn. Èmi ń hàn látàárọ̀ kò ṣí géètì fún mi. Wàláì, I don't want to see him again. He's gone. He's fired. Yes.
Àríkẹ́, take it easy now. Kì í ṣe ríyàn bẹ́ẹ̀ rí ẹkùn máa bá jàǹpẹ̀tà ọ̀rọ̀ now.
Ah. Kémi take it easy. Ah ah. Ṣé ọmọ tó yẹ kó lọ síta ń bẹ̀ yẹn? Kó lọ bá mi lù pa, kó lè kúrò nínú ilé yìí. Òun ní kí n máa take it easy. Anyway, kò sí problem. Á better kó mú nínú èmi àbí nonsense boy yẹn. Bí ṣeré o, ó bí ṣeré ṣeré rárá. Ṣùgbọ́n àwọn máa fi dọ̀la mi gbúdọ̀ bá ń bì o. Mi gbúdọ̀ bá ń bì báyìí mo sọ fún ẹ.
What a beautiful morning, yeah.
Bẹ́ẹ̀ máa jẹ́ fún mi.
Mo dòdò mo pọn mi o. Tútù lomi àjípọn, Àríkẹ́ mi. Pretty girl, ọmọ dára ó dẹjọ́. Mo ti rẹ́ni bí ọkàn mi, iyọ̀ ayé mi ni ó, olómi, ẹlẹ́yinjú ẹgẹ́. Mo ti rẹ́ni bí ọkàn mi, iyọ̀ ayé mi ni ó, olómi, ẹlẹ́yinjú ẹgẹ́. Come rain, come shine, ìwọ ló ní tèmi. Máa kẹ́ ẹ, máa gẹ̀ o, Àríkẹ́. Come rain, come shine, ìwọ ló ní tèmi.
You weren't expecting me, were you?
Máa kẹ́ ẹ,
I chose not to tell you about my coming home today.
Àríkẹ́.
Níbo ló ti ń bọ̀?
Mo lọ sí nígbà tí mo wá, mo ní pé
Ó máa ṣe. My suspicion about your movement lately have just been confirmed. Look at you. Okay.
Èmi á ka riot act fún ẹ kó lè mọ implication ìgbésẹ̀ tó ń gbé. Look at me. Kí ni mo ṣe yẹn? Mo kó aṣọ dànù. Ṣó mo túmọ̀ ẹ̀? Mo kó right ẹ dànù nílé yìí. Pé òun ò tún pè mí àti ẹ papọ̀ mọ́.
Ọkọ mi, má bínú.
Mo kó right ẹ dànù nílé yìí. O ò tún lè sí oúnjẹ fún mi kí n jẹ mọ́. Mo kó right ẹ dànù nílé yìí. O ò ní access sí any vehicle mọ́ nílé yìí. And I cut off all your allowances financially. Wá gbọ́, òkè ni mò ń gùn lọ yìí o, má jẹ́ n padà bá ń bí báyìí. Tí n bá padà bá ń bí báyìí, I will be arrested for murder. Onípàǹgbé obìnrin, ó ṣojú bí òkú mọ́ṣúárì, oríkan tó họ mọ́jú bẹ́ẹ̀ ni pé àkùn láàsì ló kù. You heard me right, má jẹ́ n padà bá ń bẹ̀rẹ̀.
Àwọn tọmọbìnrin kó bá mi kú. Daddy, mo ti sùn ẹjọ́ torí Ọlọ́run.
Mo ti sùn ni.
Gbogbo conversation ẹ̀ àti mummy ni mò ń gbọ́ sálẹ̀.
No, ìrìnkúrìn tó ń máa pa mí sọ̀rọ̀ ni.
No, no, Daddy, please. Daddy, please, I'm begging you. Just forgive her this time. I'm begging you.
It's all right.
Just forgive her this last time, please.
It's okay. Calm down, calm down. Ìwọ ló ti ga tó lórí ìdúró yìí. Ṣé kó dọjọ́ ọ̀la kí wọn náà gbérú ìgbésẹ̀ tó gbé kan wá ní òwú tí ìyá gbọ́n lọmọ ń ràn ni?
No, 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 Dad. Okay, you know what? We understand pé mommy fẹ́ marry ẹ̀kún, but fine. Once you realize mistake, then you have to forgive her.
Ó ti ń rìnrìn kúrìn, kì í ṣe pé ó ṣẹ̀fẹ̀ máa ń rìnrìn kúrìn.
Daddy, you ask her to leave the house now. To go and drive lot, anything bá lọ ṣẹlẹ̀ sí wọn, what are you going to do?
As if I care.
Daddy, do, she's your wife. Come on. Daddy, please, I'm begging you. Daddy, please.
It's all right for you, but on one condition.
Daddy, what again?
She's not going to sleep in my room. Ó lè sùn sọ́dọ̀ ẹ̀.
Dad, come on.
It's okay, it's okay. Seriously, I give you that, but she's not going to sleep in my room.
Daddy, why now?
Ó tún ti fẹ́ máa lọ. Ṣé mo pé anytime tó bá ti gbé báàgì báyìí tó ní okay baby, leave, ó ní bó ṣe máa ń rí lára mi.
Ìwọ náà ó kàn sọ pé kí n má sọ pé mo ti ń lọ ni. You know, take this whole thing to another level. At least tó bá tiẹ̀ jẹ́ introduction la fi bẹ̀rẹ̀. Tí bá sọ fún wọn lé pé okay, one week omi ní wálé, wọ́n ti mọ ibi tó máa wá mi sí. But kí n kàn máa jáde kí n máa lọ, àánú wọn nígbà o.
Mọ̀yìn. No, sọ fún mi, kí ni nǹkan tó fẹ́ kí n ṣe tí mi ò kì í ṣe? As a normal guy to a normal lady, tí n bá fẹ́ rí ẹ, máa pè ẹ́. Tí ìwọ náà bá fẹ́ rí mi, wàá pè mí. Tí n bá fẹ́ rí ẹ, máa pè ẹ́. Kí ló tún kù? What do you want me to do again, Mọ̀yìn?
I'm not going to spell it out, but think about it. Like, just let's seal it up.
So, you want me to put a stamp on it?
Mm-hmm.
That's what you want.
Mm-hmm.
All right. One promise that from now, I'll work towards it. Màá ṣe àwọn nǹkan tó bá yẹ kí n ṣe.
I trust you and I believe you. And how far ibi tí mo ní kó lọ? Kí ni update?
Yeah. Mo lọ síbẹ̀ yẹn, then ìgbà tí mo débẹ̀ máa yẹn ni pé kí n send proposal, mo dẹ̀ send ẹ̀ sí. Ó dẹ̀ ní pé fine, òun ti ń check ẹ̀ pé òun máa revert back to me, but anything bá ti come up, òun máa jẹ́ kí n mọ̀. And as a matter of fact, tí mo ṣe dárúkọ ẹ̀ fún báyìí, ó kàn ní, ah, don't worry, everything will work well.
Mo sọ fún ẹ, mo ní kò lè sí problem for real. Let's just keep our fingers crossed.
Okay.
Mm-hmm. I've got your back, baby.
You got my back.
Yeah.
That's my girl.
Yeah.
You're not going anywhere again. You're not going anywhere. Here comes the most beautiful mother in the whole wide world.
I'm not seeing anything. I'm not seeing anything.
Welcome, mommy. Ẹ káàbọ̀.
How are you?
I'm fine. And mommy, ẹni tí ẹ ti máa ń sọ̀rọ̀ ẹ̀ látijọ́ pé ẹ fẹ́ rí o, ọjọ́ wo lẹ máa mú ìtẹ́ o.
Moyin.
Yes, ma.
Mo get it. No, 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 yeah, mo yọ̀ǹda, mo yọ̀ǹda. How are you?
Ma, fine, ma.
Mummy àti daddy ńkọ́?
Fine, ma.
Báwo ni nǹkan?
Dáadáa ni.
Looking pretty.
Thank you, ma.
Michael, I trust you. Mo jẹ́rìí.
Mo mójú lọ sọ́jà.
Ah, rẹpẹtẹ. Bàbá ẹ̀ ló fi jọ. Ẹ̀jẹ̀ ẹ̀rọ bá bá.
Yeah.
Ó ṣe ìyàwó mi.
Yes, ma. Ẹ mummy, kí lẹ máa jẹ kí n bá yín ṣe?
Yeah.
Jíjẹ. Èmi wà òkè báyìí o, I'm okay.
Yes, ma. Àánú mummy, mo lè bá yín ro àmàlà. Tí a bá dẹ̀ fẹ́ iyán, màá gun.
Exactly, yeah.
Iyán, ìwọ, ò lè mọ iyán gún ẹ̀dá.
Ó kàn Kan fojú jọ posh ni o, tó bá jẹ́ bí àwọn traditional food yẹn mo mọ̀ ń pa ẹ̀.
Irọ́ ni o.
Yes ma.
Thank you, ọlọ́àpọ̀lẹ́ o ṣe bọ̀ mo ti yó báyìí.
Àmì àmì.
Ṣé wàá rí tó ṣẹlẹ̀ ní wípé Michael, òótọ́ mo rí pé mo wá, àmọ́ mo gbọ́ mi tí ì gbà o. Wàá ìwà mo wá bá mi ń lé. Máa wá farabalẹ̀ aṣọ oúnjẹ fún mi, màá jẹun, màá làágùn láti orí dẹ́sẹ̀. Ẹ̀ máa yà wá pé yes, ọmọ mi ti níyàwó wálé.
Okay ma, ẹ jẹ́ kí n bá yín get panla, kẹ́kọ̀ọ́ máa fi step down.
Pálá, ìṣe láì.
Bẹ́ẹ̀ ni ma. Yes, we then just bring it, kẹ́kọ̀ọ́ máa fi step down.
Àwọn pàlà tó bá ní
I'll be back.
Ó sáré ṣe ìyàwó nice one.
Yes ma.
Ó ṣe wà ìdíyà ọmọ akẹ́. Are you sure? Ṣé gidi gangan ni àbúkùn fẹ́ jẹ́ ń bẹ̀yọ̀ ọ̀sẹ̀? Ẹ́ èmi láìka ọmọ yìí o.
ẹ like ẹ.
Yes. Ẹ́ Michael, please, ọmọ tí mò ń wo ọmọ dáadáa ni. Tó fi lè lórí láyà sọ pé òun máa sóúnjẹ fún mi, òun máa gúnyán fún mi. Ẹ mọ̀ pé eléyìí wọ́n bí òtútù rẹ̀ bí ni o. Àwọn tiwantiwa eléyìí o. Tó ti yẹ ń sìn jọ ọkọ mi, má wàá jẹ́ kó pẹ́. Ṣó ti yẹ mo lè kọ́ lọ́ọ́ máa fún ẹ ṣe? Are you sure? My dear?
What a beautiful morning, yeah. Mo dòdò mo pọ́n mi o. Tútù lomi àjípọn, Àríkẹ́ mi.
Ẹkùnrin. Ta ló wà kitchen?
Ah, báwo ni màá jẹ?
Daddy, kí lẹ̀ ń ṣe nu kitchen tẹ́ ẹ̀ ń láàgùn báyìí?
Mo ń sóúnjẹ ni
Ẹ̀ ń sóúnjẹ.
tí màá jẹ.
Oúnjẹ tẹ́ fẹ́ jẹ. Kí ló ṣe ìyàwó yín tí ò lè dáná fún yín?
Anything wrong in that? Ó ń relax, èmi dẹ̀ lọ sóúnjẹ tí mo fẹ́ jẹ.
Orú ìsinmi wo nìyẹn? Wọ́n gbé wáìnì síwájú ẹ̀ wà nù kitchen ẹ̀ ń láàgùn báyìí ẹ̀ ń dáná.
Anything wrong in that?
Ó wrong náà kíyàwó yín.
Hello?
Sá.
Hello? Mo ní. Mo wà okay, mo fẹ́ sóúnjẹ fúnra mi. I'm very very okay. Tó ti yẹ.
Daddy. No, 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 no.
Jẹ́ kí n máa lọ sọ.
Ẹ mọ̀ kọ́, ẹ mọ̀ kọ́, ẹ má worry. Màá ṣe fún yín, màá bá yín sí oúnjẹ yẹn. Ṣé bẹ́ẹ̀ fẹ́ jẹun ni? Ẹ má worry, ẹ̀yin ẹ máa lọ́n tí yín. I'm going to cook. Ẹ má worry.
Ó yẹ ìwà ìjẹ.
Wọ́n kí ni gbogbo nonsense yìí ná? What is really happening here? Ṣé mo ti torí yín dáná ni?
It's okay.
No, Daddy, don't tell me it's okay. Tí ẹ mọ̀ pé bí ń pa yẹn jókòó síbẹ̀ yẹn mú wáìnì òsì.
Hello, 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 hello.
Pàtí mi wọnú kitchen mo tún wá sóúnjẹ tún ní God láti jẹ. Sá.
That's too much.
Wọ́n wá fẹ́ nà mí ni.
Mo lè lè yí.
No, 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 please don't. Give to my now.
Daddy, ó tó now.
It's okay, it's okay. Lọ́ba ń bá bọ́ wá kí n sọ̀rọ̀ mi.
Ó dàbí kí n pa ẹ́.
Ah, ó má para ẹ̀. Step mother ẹni mo jẹ́. Ṣó dẹ̀ oúnjẹ tí mò ń jẹ yìí, oúnjẹ ọmọ ni. Mo dẹ̀ máa jẹ́ agbọnú mi báyìí, kò sí ní tí ó ṣẹlẹ̀.
I hate you.
Èmi gan dislike ẹ.
Are you kidding?
Abeg, báwọn ẹ sọ̀rọ̀. Abeg, talk to her. Èmi máa tún pa. Ṣé kò lè dáná fún mi? Oúnjẹ ẹ̀ dẹ̀ dùn. Ṣé kò lọ gbóúnjẹ wá?
Ọ̀rẹ́ máa lọ fúnra mi.
Better.
So, tí wọ́n ṣàwà okay.
Díà.
Yes, ma'am.
Ẹ má bínú torí mo láwọn questions mélòó kan tí fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé wọ́n rà nǹkan tí mo fẹ́ béèrè? Mi ì fẹ́ kó parọ́ fún mi. Mo fẹ́ kó dá mi lóhùn bó ṣe lè dá àwọn tó bí ẹ lóhùn gẹ́gẹ́ bí ìyá àti bàbá tó bá bí ẹ. Tó dẹ̀ mọ̀ pé o ò lè parọ́ tàn wọ́n jẹ. Mi ò ní fẹ́ kó fi dúdú pé funfun fún mi torí pé Michael jẹ́ ọmọ mi. Mo fẹ́ béèrè nípa relationship tẹ́jọ́ ń ṣe. Level wo lẹ̀ ń gbéra yín lọ lórí ọ̀rọ̀ relationship yìí? Mo fẹ́ kó lahùn fún mi. Báyìí pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ ọmọ mi láti fẹ́. Àbí o kàn wó pé torí ẹ̀yin ọmọ ọ̀sìn dialogue oríṣiríṣi la máa ń gbọ́ lẹ́nu yín, agbọ́ra wa, àjẹra wa.
Ayé gbogbo ayé ẹjọ́ àwọn gbogbo agbọ́ra wa jẹra wa ó jẹ mí mo jẹ́ ẹ tí ẹ wá sọ ọ̀rọ̀ relationship yẹn kò ní mímì sí yín mọ́, ẹ wá sọ di table tennis tẹ̀ ń gbá sọ̀tún sósì. Kí ló fẹ́ pẹ̀lú ọmọ mi gangan? Mo fẹ́ mọ̀.
Mummy, ẹ ṣé gan ma.
Dìde ńlẹ̀, dìde ńlẹ̀, my dear.
Yes, ma. Àgbáyé àdálẹ́ fún wa ma.
Àmín.
Ibi ò ní ṣẹlẹ̀ sí yín lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́. Èmi àti Michael, lóòótọ́ Michael jẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́ sí gan lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣe ń wo bọ́kùnrin ṣe pọ̀ tó yẹn. Ọkùnrin pọ̀, but husband material ó wà very very scarce. Michael jẹ́ ẹni tó wà calm, ìwà ẹ̀ bá tèmi mu. Mo dẹ̀ nífẹ̀ẹ́, ó wù mí kó jáde orí mi. Àmọ́ ṣé mọ̀ pé obìnrin lèmi, ọwọ́ mi kọ́ ló kù sí ma.
O ṣé my dear, gbogbo àlàyé ẹ̀ mú gbọ́. But ìjẹ́wọ́ ti pe Michael jókòó gẹ́gẹ́ bí akọ àti abo kẹjọ ní heart to heart talk, kó béèrè lọ́wọ́ ẹ̀ pé relationship yìí bó ló fẹ́ kẹ́ bá dé? Torí pé ẹ̀yin ọmọ ọ̀sẹ̀ máa ń ṣàwọn mistake kan, ẹ máa ń gbàgbé pé kọkùnrin régò kóbìnrin pa ejò, ṣebí kéjò má ti lọ ni. Ẹ á máa tì síra yín, ibi tẹ́ ti ń tì síra yín yẹn ọjọ́ ti ń lọ. Tí ọkùnrin bá tètè make move, ìwọ obìnrin tètè make move, kò mọ opinion tó ń tẹ̀lé, because ẹ waste time ni. Ẹlòmíràn máa cut relationship fún 2 years. Bí ìwà tẹ́tí ṣe gbé léyìí, ṣe mọ̀ pé ẹ ti máa build family yìí lọ, torí ẹ̀ ń waste time ni. Bó ti bá tètè bára yín sọ òtítọ́ ọ̀rọ̀ pé ok o, mo rí ìyàwó ilé mi o, èmi náà rí ẹ gẹ́gẹ́ bí adé orí mi o, ẹ tètè ṣe ń tẹ́ máa ṣe lásìkò, because àsìkò sí lọ́dọ̀ anybody láyé ta kó diwọ́ yìí. Tí n bá ń wo ẹ̀ bó ṣe jókòó yìí, you are going to 30 years.
Almost, ma.
Ọjọ́ ń lọ ni. Nígbà tí èèyàn bá tètè àsìkò tó yẹ kó yẹ fi èwe kó fi bímọ, tẹ́ ẹ̀ bá fi bímọ, ẹ fẹ́ wá farúgbó ara bímọ. Kọ́mọ náà tó dàgbà kó tó géèyàn, ṣé ẹ̀rí pé táìmù ti lọ? Wọ́n bá lè tè bí nǹkan máa bí lásìkò, ìyẹn aráyè jèrè àwọn ọmọ yẹn.
Mummy, mo wá fi owó àtọmọ mo fi dín yín lẹ́nu. First time tẹ́ máa rí mi ń bí báyìí, nǹkan tí mo wá bá Michael sọ nìyẹn.
Okay.
Mo jẹ́ kó yé pé wọ́n ti ń disturb mi nílé pé kó make move. Ṣé mo bó tiẹ̀ ṣe introduction àbí nǹkan kan. And mo ti sọ indirectly, mo tún ti sọ fún directly, but he's yet to make any move ma.
Ìwọ ti make move, òun ò tí ì make move, àbí? Ọlọ́run á fún wa ṣe.
Àmín.
My dear, fìyẹn lẹ̀ fún mi. Ṣe bá mọ́ mi ni màá bá sọ̀rọ̀. Ṣó ti yẹ nítorí tó tọ̀rọ̀ màá bá sọ. Because òun náà kéré ń dàgbà ni.
Ẹ ṣé gan ma, thank you so much ma. Yes ma.
Bó ṣe ń ṣe dáadáa yẹn, mo fẹ́ kó máa ṣe dáadáa. Lèmi á wá bọ́ ọmọ mi sọ̀rọ̀, wàá rí i pé a máa dúpẹ́ láàsì. Michael, ah, kí ló dé? Kí ló dé? Kí ló wò?
Ẹ wo, káwọn gbogbo ẹ̀ náà níjà rẹ̀.
Ah, my dear, orí kò sí tó ń bọ̀ lókè tílé ò gbà. Ṣọlá yìí ta kójú wáyé, irun ló gbọ́dọ̀ pọ̀ jù fún yàn o. Ṣó ti yẹ ń sìn?
Ó yé mi.
Àjọ jẹ́ wọn lórí ìgbà gbèsè ayé ẹ̀ bẹ̀rẹ̀ náà, màmá tí wòye máa ronú. Wọ́n kọ́ mi. Wọ́n tí ẹ̀ gbọ́ ọmọ yìí ń kọ́ ọmọ yín Olúwa, báwo ni gbọ́lẹ̀ bọ́rọ̀ ara yín dé?
Mo yín wà, èmi àti ẹ̀ nǹkan tá a máa ń ṣe náà ni, báwo ni oṣù wa òkè o, màá pè lórí fóònù, ọjọ́ tí n bá ráyè màá check ẹ̀. Nǹkan tó wà nílẹ̀.
Ṣé relationship náà dẹ̀ nìyẹn?
Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo lè ṣe for now nìyẹn.
That is not relationship, my dear. Ah, ah. Báwo ni ẹ kìíní kan? Ah, ah, my dear, wọ́n tọ́mọdé bá tó lọ́kọ́ lọ́kọ́ ni. Tọ́mọdé bá tó lábẹ́ èèyàn ń fàgbálẹ̀ lọ́wọ́ ni. Ìgbà ọ̀dọ̀ lọ bí òréré, ó ń dàgbà sínú òkèrè sí i. Ah, ah. Nígbà tí at this your age tó o bá ní permanent ìyàwó sínú ilé, tó ìbílí pé guy ni àìwá ń gbòòrò ṣé nígbà tí gbogbo irun tó kó sí tí irun fún wa bẹ̀rẹ̀ sí ní wúgbẹ̀ tó bẹ̀rẹ̀ sí jáde ńbẹ̀. Mo bí ẹ́ àwọn set ìgbà tí bàbá rẹ pé fẹ́ bẹ̀rẹ̀ sí ṣàbíamọ, àwọn set táwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n ti bí kọjá wọn máa pẹ̀ nígbà uncle, uncle, my uncle. Ayé ìgbà gbogbo yẹn, my dear, Mo dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe ẹ́.
What a beautiful morning, yeah. Mo dòdò mo pọ́n mi o. Tútù lomi àjípọn, Àríkẹ́ mi. Pretty girl, ọmọ dára ó dẹjọ́. Mo ti rẹ́ni bí ọkàn mi, iyọ̀ ayé mi ni ó.
Oh, mo ti parí ẹ̀, mo ti send ẹ̀ sí bọ̀bọ̀ yẹn.
Really?
Ṣé kí boss mind ẹ̀? Bọ̀bọ̀ yẹn love ẹ̀ tó jẹ́ wípé I'm telling you, ó tún wá offer láti pay the double amount tí mo charge ẹ̀.
Wow! So bọ̀bọ̀ yẹn ní láti double amount to charge ẹ̀.
I'm telling you.
Oh, I can't believe this. Thank you, Jesus. My daddy is still at work. Lord my God, ó ṣeun, Jésù mi ṣeun. Ṣeun, this is just the beginning. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Nítorí every day and night ni máa ń ṣe àdúrà fún un. Mo dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ Ọlọ́run, kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ Jésù Kristi tí ò kì í ṣe fún mi. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. O ò tí ì rí nǹkan kan, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Sórí èmi gangan fúnra mi, mo máa ń wòye pé kí ni nǹkan tí mo ṣe fún Ọlọ́run tó fi fún mi nírú obìnrin bíi titi ẹ̀. Like Jésù láàárọ̀, Jésù lọ́sàn-án, àdúrà lọ́sàn-án, àdúrà lóru. Eh? Thank you so much for everything.
You're welcome, darling. Èmi náà kọ́ Jésù mi ni Ọlọ́run ọba ni. Mo dẹ̀ ń gbàdúrà fọlọ́run pé kó tún fún mi ní more grace láti máa fi sìn, láti máa fi gbàdúrà fún ọkọ mi pé kí gbogbo ọ̀nà ẹ̀ báyìí kó máa yọrí sí rere.
Amen, amen, amen. Oúnjẹ tó ń ṣe lọ́wọ́ nǹkan.
Fún mi ní just 10 minutes. Kí oúnjẹ tí mò ń sè fi jiná. So mo kọ́ ní kí n gbélé fún ẹ náà kó fi step down.
All right, all right.
So in the next 10 minutes.
Okay, baby.
All right then.
All right.
My dear.
Ah, what's up?
Yeah, okay.
Mama Joe, Mama Joe.
Similar Joe.
You ready?
Yes.
Oh, that's a good one. Baby, jọ̀ọ́ make sure wípé tó bá ti dé church kó gbàdúrà fún mi o. Ṣé mo wípé tọ́lọ́run bá ti rí èèyàn bíi tiyín báyìí, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ báyìí gbogbo ẹ̀ ló fẹ́ gbọ́. So àwọn nǹkan tó mọ̀ pé mo ní ìdí yẹn, gbogbo àwọn nǹkan yẹn ni kó bá mi sọ fọ́lọ́run. Everything lè, kó lè prem.
Ó yẹ kí wọn náà mọ̀, every time, every minute, every second ni màá fi ń ṣe àdúrà fún ẹ. Ṣé church tí mò ń lọ báyìí gan, ìwọ nìkan ni màá máa dárúkọ nínú àdúrà mi. Tó máa ti ń lé prayer báyìí, màá ṣáà máa pariwo, ọkọ mi o, Jésù mi, bá mi dá sí, Jésù mi o, bá mi fún lówó, Jésù mi o, bá mi pàlọ́ àti àbọ̀ ẹ̀ mọ́ sóyè kò mọ̀ náà. Ìwọ nìkan ni màá máa fi gbogbo time mi fi gbàdúrà fún.
That's my beautiful wifey.
Thank you. Then, ṣé o gbàgbé cash tí mo bá ẹ sọ, mo fẹ́ fi ra one or two things fáwọn pastors wa.
Oh, àwọn ọmọ tó fẹ́ràn àwọn bàbá àjọ church yẹn.
Yeah.
Oh, that's alright. Then má wàá gbàgbé o. Jọ jẹ́ káwọn ọmọ kéékèèké náà wà nínú àwọn nǹkan tó fẹ́ rà o. Anything tó bá ti fẹ́ rà fáwọn ọmọ kéékèèké yẹn. You know I love children.
Bàbá ìwé. I know.
Yeah. Alright, jẹ́ kí n transfer fún ẹ.
No, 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 transfer yẹn ò lè work. Lè work, we need cash. Lè work.
Ah, okay. Alright. My ATM is here.
Okay.
So you can your bank go your anywhere tó bá ti rí ATM kò ṣe nǹkan tó fẹ́ ṣe.
Okay.
The PIN is 67.
Ah, ah, funny. Tó wá sọ fún mi, ṣé mi mọ̀ tẹ́lẹ̀ ni?
I'm just telling you.
All right, darling.
Thank you so much. Mm?
Okay.
Thank you for everything.
So, you're welcome there. Then tó bá dẹ̀ ti ṣetán, to set time fún ẹ.
All right.
Okay.
I'll be fine. I'll be fine.
All right.
I'll be all right.
All right, take care.
My heart breaks fast without you by my side, Àbíkẹ́. Will you wait for me at the riverside?
So máa lọ nìyẹn.
Yeah, I'm ready to go.
Gbéwé ìfẹ́ bàbá ni, yorí orí ni ó máa ṣe ni.
So wá dọjọ́ wo báyìí?
Gbogbo nǹkan tá a fẹ́ lọ ṣe náà kò yẹ kó ju láàárín 3 days to 4 days lọ. Tó bá dẹ̀ jẹ́ pé bí láàárín 2 days ni mo parí nǹkan tí mo fẹ́ parí, kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe kí n máa bọ́n lé mi.
Okay, that's a problem.
All right, baby.
Oh, no, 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 uh-uh. Ṣé wàá máa lọ bẹ́ẹ̀ yẹn ni? Ó yẹ ká kọ́ fi tọ́lọ́run síwájú jẹ́ ká ṣàfihàn tó máa lọ.
Oh,
Night there.
all right, that's fine. That's okay. That's okay.
Okay.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín. Àmín.
Bàbá mi àti Ọlọ́run mi, èmi wá fi ọkọ mi.
My heart beats fast without you by my side, Àbíkẹ́. Will you wait for me at the riverside? Gbéwé ìfẹ́ bàbá mi, yọrí yọrí ni ó máa ṣe ni. I love you with all my body. Ọ̀la tó dẹ̀.
All right, thank you. Okay. Yeah, go take it.
Àbíkẹ́ ṣọmọlúwàbí, ẹ bá ń kí i dáadáa o.
Yeah.
Ìwà ọmọ ní mọ́mọ́ ṣókì gbé o, ìwà yìí gan. Ó mo ti rẹ́ni bí ọkàn mi, iyọ̀ ayé mi ni o, olómi, ẹlẹ́yinjú ẹgẹ́. Mo ti rẹ́ni bí ọkàn mi, iyọ̀ ayé mi ni o, olómi, ẹlẹ́yinjú ẹgẹ́. Come rain, come shine, ìwọ ló ní tèmi. Mákẹ́ mágẹ́ o, Àríkẹ́. Come rain, come shine, ìwọ ló ní tèmi o. Mákẹ́ mágẹ́ o, Àríkẹ́.
Jésù mi o.
Document. The document. Document. Yeah.
N tó ṣe fún ẹ ló ti rò pé bóyá the same thing ni gbogbo obìnrin. Life is not like that, my dear. Wọ́n ní bíbí rẹ̀ ò ṣe fowó rà. Àmọ́ bóyá òun bí dáadáa ló ṣe wúwà bẹ́ẹ̀ ni o, bóyá wọ́n dẹ̀ bí dáadáa òun ló tún rẹ̀ bí ní ti orí burúkú tó ń bá kiri ó kú ọkọ̀ lọ́hùn. Àmọ́ my dear, tẹ́sí bá dáa ní èèyàn tún gùn ni o. Ó nítorí pé èèyàn kan ó ti dájú ẹ, gbogbo ibi tó bá dẹ̀ ti ń lọ báyìí kó máa dijú bó fẹ́ rí wọn títí tó dábẹ́ máa fi kọjá èèyàn onímọ̀ o. Nígbà tó ọmọ tí mò ń wò yẹn, mo rí i pé ọmọ tán bí dáadáa ni tó dẹ̀ tuntun rẹ̀ bí, mo rí i pé lèrè ló ti gbé jáde wá. Àsìkò dẹ̀ dúró dèèyàn kan ibi tí wọ́n bá ti sọ pé ẹran yìí ò fẹ́ jẹ́, àwọn míì wà tẹ́pọ̀ ọwọ́ kan báyìí ọmọ bù jẹ ni, ọmọ jẹ́ àìláì ni, kò ní dákọ́ lọ lùzọ ọmọ yẹn, my dear. So ní tí mo fẹ́ kó ṣe rèé, o láti lọ sílé àwọn ọmọ yẹn kó lọ bèrè wípé ìgbà wo ni ká wá ṣe mọ̀ mí mọ̀ ẹ́.
Kí n lọ sílé wọn
Bẹ́ẹ̀ni.
láti gbogbo nǹkan tí ojú mi rí ní the last time.
My dear, tẹ́sí bá dáa ni èèyàn tún gùn ni. Táwọn bàbá irú ẹ̀yìn yìí tó bá ro ipò obìnrin ò dáa, wọn ò ní gbé irú àwa yìí sílé gẹ́gẹ́ bí ìyàwó. Gbogbo obìnrin ò rí bákan náà. Tábà ní ká díjú kéèyàn burúkú kọjá, títí èèyàn rí àfikọjá àmànímọ̀. My dear, gbọ́n ló bí ọkẹrẹ tí ẹ try ọmọ ìwò, èmi dẹ̀ mọ̀ pé ò ní kábàámọ̀ lórí ẹ̀.
Okay.
Ẹ àpọ́n tí ò láyà tó nìkan sùn, àpọ́n tí ò láyà tó nìkan sùn.
What a beautiful morning, yeah. Mo dòdò mo pọn mi o. Tútù lomi àjípọn, Àríkẹ́ mi. Pretty girl, ọmọ dára ó dẹjọ́. Mo ti rẹ́ni bí ọkàn mi, iyọ̀ ayé mi ni ó, olómi, ẹlẹ́yinjú ẹgẹ́.
Ẹwà, ẹwà, kí ló ṣẹlẹ̀?
Rọra máa sọ̀rọ̀, bàbá yìí wà nílé.
Kí ló dé mi lè pè látàná ò pí kọlẹ̀? Kí ló ṣe é?
Ṣé fóònù mi tó ń pè kò sí fóònù lọ́wọ́ mi? Ó yẹ kó mọ̀ pé màá ti pè é, ọwọ́ ọkọ mi ní fóònù mi wà.
Ẹ̀gbẹ́ ṣe tó ń gbọ̀n, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ìwọ́n tètè máa máa lọ torí last time tí mo tẹ̀lé ẹ jáde, níṣẹ́ ni mo bọ́ ọkọ mi nílé. Ọlọ́run ló yọ mí. Mo bá ti jẹ́ omi síta ṣùgbọ́n ọmọ mi máa kó bá mi.
Ẹ kí wá ní big deal? Kí ni big deal pẹ́pẹ́ dé ló dé pẹ̀lú surprise o?
Màá pè é, fóònù mi ò sí lọ́wọ́ mi. Fóònù mi ò sí lọ́wọ́ mi, máa pè
Wàá pè mí báwo? Ẹwẹ́ ń gbọ́n ìgbà mi.
Máa lọ, ẹ ní sùúrù, gbé báàgì ẹ̀ kó tẹ̀lé lọ. Madam,
Ẹ káàbọ̀ sir.
ẹ pẹ̀lẹ́, kíra yín. What an effrontery. Kò yẹ kó sí big deal nígbà tó wá lé mi tó wá lọ ìyàwó mi kó ní matrimonial home ẹ̀. There shouldn't be a big deal. Look at you. Látijọ́ tó ti ń bá rìn ní ẹsẹ̀ ò ti jọra mọ́, ó máa dágbére Àbújá àbá ń Sókótó, á lọ ń lọ ọjà, joint ló máa lọ wà. I know her very well. Arábìnrin, ní ayé ẹ̀ ní ọ̀run ẹ̀, mi ò fẹ́ rán ilé mi, mi ò fẹ́ jásẹ̀ inú ilé mọ́. Àfíà outside my house. Má wàá sí nígbà mọ́, àjọṣepọ̀ ìgbà tí ẹ̀ is severe from today. Ọ̀rẹ́ ìjákujàku rẹ̀. Do you want to leave my house now? O ti dàbí signboard. Yeah, madam, ibi tó kọ̀dí sí ìkọ́ni kọ̀dí sí kọ̀dí sọ̀rọ̀. What's your problem? Má fẹ́ sílẹ̀ pa mí.
Ara mi ò mọ̀ láyé ṣe.
Ó lè ṣe báyìí náà. Gbàdúrà kúrò ráyè wàá ti sọ fún mi náà, ó kàn dílé mi sí, mo kàn jókòó sí bí i kí ni gbogbo yẹn náà. Má bínú, kí má bínú, orí ẹ̀ tí òkú yẹn ṣe máa pé. Kí ló fẹ́ sọ̀rọ̀ jọ?
Mo fẹ́ anything.
Anything. Báàmà Wá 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 jọ.
Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ àfìsì torí ẹ̀. Ẹ̀ka wọ́n gbòòrò lẹ́nu.
Bóyá tó lè sọ pé tráfíkì ń wà àwọn oríṣiríṣi pọ̀ lọ́wọ́ ẹ̀. Orí ẹ̀ tí òkú. Òun bá mi bèrè ẹ̀kọ́ tó fẹ́.
Ó kọ̀ bá ti soft drink ṣá.
Ń kọ́ bí àti soft drink. Ọ̀rẹ́ fún 5 minutes bọ̀. Ẹ máa sìn gbogbo kàràmọ́ nǹkan tí mi ò là. Mi ò la gbogbo máa tó ṣe ìpínlẹ̀ kan máa kẹ̀ ókè.
Òun lẹni bí ọkàn ẹ̀.
Ìwọ náà kọ́ ni ó play mi, ó play mi. Serious. Bí mo ṣe yẹ ẹsẹ̀ sí mi pé bá mi má gbé.
Bébí mi, sórí tí ó bá ń gbọ́ orúkọ tí ọ̀rẹ́ mi ti pè mí báyìí ní èyí, ó ti ẹ̀ ó bá dà kó ti fọtokọ́pì mi ni. Èmi ìgbà tó ti gbọ́ ìfẹ́ mi, ayọ̀ mi, ẹni bí ọkọ mi, ìyàwó ẹ̀mí, ó tún pè ní ìdùnnú mi.
Má sọ fún mi pé wàá tó mi ló ń pè o.
Ọlọ́run, òun náà ni mo gbé wa ni mo gbé. Ọlọ́run bá ń gbọ́.
Tó bá gbọ́ ṣáàtì ṣé mo kàn tó fi ṣáàtì.
Wá èwo wà ní gbogbo ilé tó ń ṣe.
Ṣé lè nìkan lórí?
Ẹ wá ní sùúrù jà wá, kí ló ń ṣe tó ń ṣe báyìí náà? Wá ọ̀hún ṣọ̀rẹ́ gidi o.
Wà bí ti báwo?
Ẹ wá wá mí láti gbélé tẹ́ ń ṣe ẹ dẹ̀ kí sára ẹ̀ kí sára ẹ̀. Ṣé nísìn ṣé mi nìkan sì kí n dẹ̀ ṣe báyà rí?
Hello, Moyin.
Hello ọ̀rẹ́.
Guess what?
Kí ni?
Mo wà ní báàsì pẹ̀lú Tọ́pẹ́. Guess ẹni tí mo rí. Step mother ẹ̀ ni mo rí.
Àǹtí Àríkẹ́.
Pẹ̀lú àwọn guys kan. Wọ́n rò má sára wọn.
Yé. Nínú club tó wà yẹn náà.
Ẹ̀ àṣojú máa tán mi jẹ ni. Step mother ẹ̀ ni mo rí, wọ́n rò má sára wọn ni.
Ah! Ẹ ń dúró wò nǹkan tó máa ṣe fún mi. Try láti bá mi ya picture. Àwọn nìkan kọ̀ wà àtàwọn guys tó sọ pé wọ́n ń ṣe gbogbo oríṣiríṣi pẹ̀lú ẹ̀yìn. Bá mi yà.
Fi snap ẹ̀.
Tó bá possible gan kó bá mi ṣe fídíò kó send ẹ̀ sí mi lórí WhatsApp. Mo ti fẹ́ lọ sùn ní tẹ́lẹ̀ àmọ́ mi ò ní sùn, ṣó ti gbọ́ màmá dúró díẹ̀. Má jẹ́ kó ká ẹ̀ o. Alright.
Bá mi gbé fóònù kó bá mi pè ìyàwó mi ní kó máa bọ̀ mí báyìí sísìn.
Mo sọ fún ẹ pé bí mo ṣe débẹ̀ lénìí, ọkọ ẹ lé mi bí ajá ni. Tó bá rí embarrassment sọ fún mi, mi ìrírú ẹ̀ rí. O tó mọ̀ pé o fẹ́ bá sọ̀rọ̀ tó lè mọ̀ pé o ní liver, o láyà o, o lè gbé fóònù ẹ kó pe fúnra rẹ̀.
Wá dàgbà
Wá ayé òní ni ẹ lára o, má ní mi lára o.
jẹ́ ká sọ̀pẹ̀.
Kí ni balẹ̀ o?
No, tá a bá ṣe jẹ́ máa ṣe.
Eré kí là ń ṣe wà? Ṣé mo gbé lù àbí?
Ewo no nísìnyí ewo wà ní kí ẹ̀kan máa jàmàlà kí ẹ̀kan máa jẹ ráìsì. Ọ̀rẹ́ lèmi àti ẹ̀ náà jẹ́ ká jọ jàmàlà papọ̀.
Torí
Àwọn ọlọ́run lè jẹ papọ̀.
No, mo ṣe jẹ́ o.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú fóònù ẹ̀?
Kọ́kọ́ ṣe.
Kò sí. Ó ṣọ̀, ó yá mú fóònù àmì fẹ́ wò.
Ìwọ náà mú fóònù ẹ wá.
Sórí ìyàwó mi tó ń wò yìí. Jẹ́ kó mọ̀ pé ọlọ́pàá tó dá mi ló ṣẹlẹ̀ bá pa ó fún mi tó mi lọ. Ṣé tá bá ti wá jọ ń ṣeré tí bá ti kọ̀ ẹ̀yìn báyìí tó kọ̀ ẹ̀yìn tí bá ń ṣeré lọ ilẹ̀ wéètì ẹ̀ máa ń lu.
Dúró tí ń bọ̀.
But mo sọ fún yín pé mo lọ ní business trip náà.
Business trip.
Yes.
Mo sọ pé business trip ni ẹ ti yà àwọn pictures yìí.
Ẹ̀hẹ́n. Ṣebí business trip tí mo lọ fún ìgbà tó wà successful, òun làwọn guys ń wò pé káwọn gbé mi lọ fún treat, ká lọ pop champagne. So kí ni mi rí big deal nínú picture tó fi hàn mí? Àbí kí wọ́n torí pé mo ná kan lé kí wọ́n tàn náà fa àwọn down? No, this is business. So jọ nítorí Ọlọ́run, gbogbo kíní yìí kò bá mi rárá. Inú picture ìgàn, nínú picture yìí, sórí bẹ́ẹ̀dì ló ti bá wa ni àbí sórí tó gbẹ́nu sí mi lẹ́nu? Ooo, o ti ń tẹ̀ mí àbí o ti ń tẹ̀ mí? Ṣé wọ́n rí gbogbo àwọn tó wá ń ránṣẹ́ pé kí wọ́n máa ya picture mi kiri àbí kí wọ́n máa ṣọ́ mi káàkiri? Kì í sọ fẹ́fà o, kì í wọ̀ fẹ́ wọ̀ lórúkọ Jésù. Ọmọ orí igbá kì í rí ìdíjókòó. Bẹ́ẹ̀ ni àwọn kan ò ní rí ibi ìjókòó lágbára Ọlọ́run. Tó bá wá rí ìdíjókòó aláwọ̀ máa kú síbẹ̀ ni àwọn olórí burúkú aláyé bàjẹ́. Ọwọ́ fi picture wá ń yà mí kiri, wọ́n tẹ̀ mí kiri. Ṣé orí mi ní ẹ̀sẹ̀ mi bọ̀ yìí, mo gbé àpótí wọlé ni mi ìgbà tí mi bá bá ńlá ẹni tó máa lé mi kúrò níbí báyìí pẹ̀lú gbogbo wàdàwàdà tó ń bá kiri.
Ah, Ọlá mi. Darling, ẹ kúlé.
Báwo ni ibi tó lọ?
Ṣòrí, this time around, o máa ní láti guess ni o. Now, guess.
Excuse me, guess what? Ó ṣàrí pé mo busy. Tó bá nìkan sọ, wàá sọ̀rọ̀.
Oh, Ọlá, can't you be romantic for a second?
Excuse me, madam. Mo sọ fún ẹ pé mo busy, o dẹ̀ tún sọ fún mi pé kí n guess. Ìgbà tó ń jáde kúrò nílé láàárọ̀ yìí, o sọ fún mi pé ò ń lọ sí hospital. So then, so kí wọ́n máa guess nǹkan tó bá bá bọ̀ ni kò sọ fún mi, ṣó ti gbọ́?
Ó wà lára ẹ̀. Ọlápá.
Can somebody help me? Number one, mo rí pépà yìí lọ́wọ́ ẹ̀ náà. Ṣé bí ló kọ́ lè yìí? I saw it now. So kí máa kà fún ẹ, ó lè kà. Tó bá ṣe tán wàá sọ fún mi ní nǹkan tó wà náà.
Anyway, see, look at me now. Ola, look at your baby. See, I'm carrying our child. Your baby is pregnant. I am pregnant. I am carrying our baby. Your
Bó o bá ti sọ now, sweet that nǹkan dùnú ló bá dé yìí now. Má lọ sí come sweetheart. Bá bínú sí ọṣẹ tí ó yẹ kó o tó ṣe wọlé yìí, kó gbé ayọ̀, kó gbé dùnú pàdé mi pé ah sweetheart o, mo ti lóyún, èmi náà máa fún ọmọ ẹ. I am sorry.
Ó fi mí sílẹ̀ jọ, you are just a bushman, you are not even romantic. A tún máa sọ pé kó máa play love, kó máa ṣe bí àwọn bàbá arúgbó.
Bushman indeed. Ó kẹ́ ó mọ nǹkan tó ṣẹlẹ̀ láti ẹni lọ. Èmi ni màmá dáná jẹ fún ẹ, màmá fàbọ̀ fún ẹ, màá tún máa lọ sọ́jà. O ò níṣẹ́ kankan ṣe ní ilé mọ́, ṣùgbọ́n.
Ọlámi, you are joking.
I'm not joking.
Are you sure?
Yeah, baby. Yeah, let's go and see.
I love you. All right, my darling, thank you.
Ọ̀rẹ́ nọ́mbà ò lọ.
Báwo ni nọ́mbà ò ṣe ní lọ? Èèyàn tí mo yìí pè not quite long pé ó dẹ̀ ní tí bá ti ìbà kí n pò ń pa máa sọ̀rọ̀. Call him again.
Ṣebí lójú ẹ náà ni mo ti dá ẹ nọ́mbà yìí. Mo ní pé nọ́mbà ò lọ. Ìwọ náà try ẹ̀ náà, ṣé màá máa parọ́ ni?
Jẹ́ kí n try, mi ní òun parọ́, máa farabalẹ̀. Jẹ́ kí n try lọ́dọ̀ mi. Ṣe máa lóhùn ní gbé kínní like. Let him ring. Kò gbé o. Jẹ́ kí n try one more time. But like, báwo ni bọ̀bọ́ yìí ṣe máa ń hùwà bí idiot báyìí ná? That is the reason tí mo ṣe fẹ́ like máa bá bọ̀bọ́ yìí máa ṣe deal.
Because he is never time conscious, kò dẹ̀ kí kò kí dúró lórí ọ̀rọ̀ ẹ̀. Ó sọ pé tí bá dọ̀dọ̀ kí pòun, why tó ṣe gbé kàn sí?
Ó mọ nǹkan, èmi á ní pé kò ní sùúrù. Bọ̀bọ́ yìí is just on the minor side, third party ni, middleman ni. Èmi àti ẹ gangan la mọ iṣẹ́ yìí, èmi àti ẹ gangan la níṣẹ́ yìí gan náà. Percentage yẹn àárín èmi àti ẹ ló wà. Ó ti yẹ, it's just on the minor side. Nǹkan tí mi máa sọ fún ẹ ni pé jẹ́ ká tètè jára mọ́ṣẹ́ yìí, ká lọ ṣiṣẹ́ tó yẹ ká ṣe.
Mo understand it, but nevertheless, bọ̀bọ̀ yìí àti already involved from the onset of this transaction. So kò make sense pé kàwá kò ṣẹ̀ǹkẹ̀ off. Ó mà dá pé torí pé màá tẹ́ ti mọ ra rí náà ní òun la ṣe ṣẹ̀ǹkẹ̀, kò dẹ̀ make sense now.
Èmi ò ní issue pẹ̀lú yẹn, mi ò kàn fẹ́ kó distract wa ni. Nǹkan tèmi point tèmi gangan nìyẹn. Ṣó ti yẹ? Kò sí wàhálà dẹ́n.
Kò sí problem.
So jolly friend, uncle.
Ìyàwó wa ó ga, ọ̀rẹ́ mi ń tọ́jú yín gan o.
Ọlọ́run ni.
Ẹ wò, mo ti ń bá yín ṣe oúnjẹ lọ́wọ́, ẹ̀kan fi lè ṣe.
Orí òkè òní mo ṣẹ̀ṣẹ̀ confirm ẹ̀ ó normal, torí tó bá normal ò ní ṣe nǹkan tó ń ṣe yẹn.
Ọlá,
Ọlá, o tún dárúkọ ọlá.
kí ni mo tún ṣe?
Sórí ẹ pé ìránu tó ṣe pẹ̀lú yìí o tún fẹ́ ṣe pẹ̀lú ilé àbí.
What? Ọ̀rẹ́, kí ló ń ṣe ẹ́ náà?
Excuse me, mo bá ìyàwó mi sọ̀rọ̀, má dá sí.
Kí ló ń ṣe ọ̀rẹ́, farabalẹ̀ náà?
Ṣùgbọ́n mo bá ìyàwó mi sọ̀rọ̀, jẹ́ kí òní jẹ́ first and the last time bá ìyàwó mi sọ̀rọ̀ tó wà dá sí. Ṣùgbọ́n have your seat, ìyàwó mo bá ní.
Kí ni mo ṣe?
Sórí ẹ pé.
You don't beat a woman. Kí ló ṣe ọ̀rẹ́? Kí ló ṣe náà? Ó lọ obìnrin is an animal that beats a woman. Ó yẹ máa lọ obìnrin.
Ooo, animal ni mí àbí?
How will you do that to your wife?
Ní ilé mi animal ni mí àbí? Ó tún sọ̀rọ̀.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe mẹ́?
Sweetheart, báwo?
My darling, Àdùpẹ́, how was your day?
Ṣàlàfíà ni. Oh, fine, thank God. Wo ebi tó ti ẹ̀ ń pa mí gan ní agbára gan. Jọ bá mi arrange orí dining yẹn kí n tó dé látòkè. Mo fẹ́ sáré lọ shower, ṣó ti yẹ. Bá mi arrange ẹ̀.
Okay dear, ẹ bọ́ ẹ jọ̀ọ́, ẹ máa fún mi bíi 10 minutes kí everything fi done. Bí mo ti ń dáná lọ, sweetheart Sherry, mo ti ń ṣe oúnjẹ yẹn lọ tẹ́lẹ̀, ṣe ni gáàsì yẹn lọ tán. Bó dẹ̀ ṣe tán yẹn, ó rẹ̀ mí.
Gbẹ́ náà ṣe lọ. Ṣé o mọ how hectic my day was? Mo wá débi oní pé kò sí oúnjẹ fún mi. Mi ò láriwo kọ́kọ́ bẹ́ẹ̀ pa. Kí n tó ti òkè yẹn dé, kí n tó wẹ̀ tán, jẹ́ kí oúnjẹ mi ti wà lórí dining yẹn. Ó dẹ̀ mọ̀ mí. Ó mọ̀ mí dáadáa, ṣó ti yé ẹ? Má jẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ jù báyẹn lọ. Ọdún tí mi.
Nínú oyún, ìwọ náà ṣàánú ayé mi jáde ní tẹ̀sí mọ́ kọ̀ǹtíṣọ̀ ẹ̀wọ̀n alákòóbá ni ẹ o. Lórí burúkú ló ṣe ó bẹ̀rẹ̀ sí nínú ọmọ nínú oyún, ọ̀nà àbúrò mi, ọ̀nà bẹ́ẹ̀. Wàá gbà, ìwọ ṣàjẹ́ kí dókítà jáde, ìwọ náà bá mi ṣe o. Dókítà, ẹ pẹ̀lẹ́.
Ṣàlàfíà.
Àti dúpẹ́, Ọlọ́run fún wa ṣe.
Lòṣì.
Ọmọ wà life, she's very healthy.
Dókítà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ àbúrò mi gbogbo ní kókó.
Ẹni sùúrù, madam, ẹni sùúrù. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé àwa doctors kàn ń gbìyànjú ni, Ọlọ́run ló ní ìwòsàn. I try best wa. I'm so sorry we lost her.
Àǹtí ẹ̀jọ̀, àǹtí ẹ̀jọ̀, mo lórí báyìí, mo nífẹ̀ẹ́ ẹ̀jọ̀, àǹtí ẹ̀jọ̀, ẹ̀jọ̀, àwọn ọlọ́pàá ẹgbẹ́ mi ẹ̀wọ̀n, àǹtí ẹ̀jọ̀, mo nífẹ̀ẹ́
My love is sweetheart is by my side, I won't Will you wait for me
ẹ̀jọ̀, ẹ̀jọ̀, mo ṣorí, àǹtí ẹ̀jọ̀, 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 ẹ̀jọ̀.
side? Bèrè ìfẹ́ bàbá mi, lórí orí ni ó máa ṣe ni.
O baby, báwo ni?
I love you with all my
Ọ̀sọ̀ mo wà
Ṣàlàfíà ni.
body.
adúpẹ́ jàre.
Eléyìí tó ju ẹ̀ ń dán yìí, ṣé kò sí?
Ọ̀la tó Àbíkẹ́ ṣọmọlúwàbí ẹ bá ń kì í dá.
Wo Ọlá máì tí dé, mánéjà mi ni.
Ẹ̀ máa ń jà ní pé kò fún mi, kí ló wà náà?
Ó mi ò mọ̀ bí a kò check it.
Ó sì jẹ́ pé gbogbo ìgbà tó bá ti fún wọn ní ìwé envelope, ó tẹ̀ máa ń wo content inú ẹ̀ kó tẹ̀ mọ́. Always be definite. It's wrong. What's this? Sack letter nílé ìná. Kí ẹni sùúrù kí wọ́n ń gbé mo ṣe.
Ọlá, èmi nìyí, ìwọ nìyí. Ó mú pé báwo lòun ṣe rí.
Báwo mo ṣe fẹ́ mọ nǹkan tó ṣe? Well, bóyá kó lọ rí manager mi.
But mi ò deserve gbogbo eléyìí now, for goodness sake. Mi ò deserve gbogbo eléyìí now. I've been very productive. I've been coming to work. What else? Kí wọ́n fẹ́ tí mi ò ṣe? Ah, Jesus Christ.
Well, nǹkan tẹ́mi ṣáà máa sọ fún ẹ pé kó lọ rí manager mi. Pẹ̀lẹ́, take heart.
My body, ọ̀la tó dẹ̀. Àbíkẹ́ ṣọmọlúwàbí ẹ bá ń kí i dáadáa o. Ìwà ọmọ ní mọ́mọ́ ṣókì ìgbẹ́ o, ìwà yìí ń kọ́. Ó mo ti rẹ́ni bí ọkàn mi, iyọ̀ ayé mi ni o, olómi, ẹlẹ́yinjú ẹgẹ́. Mo ti rẹ́ni bí ọkàn mi, iyọ̀ ayé mi ni o, olómi, ẹlẹ́yinjú ẹgẹ́. Come rain, come shine, ìwọ ló ní tèmi. Mákẹ́ mágẹ́ o, Àríkẹ́. Come rain, come shine, ìwọ ló ní tèmi o. Mákẹ́ mágẹ́ o, Àríkẹ́.
Ẹ ra sà.
Báwo ni ṣàlàfíà?
Fine sir.
Ṣé kò sí?
Ẹ jọ̀ọ́ sà, ebi ń pa mí, mi ò tí ì jẹun látàárọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ebi ń pa mí.
Táìpù ni wàá bá mi, ọ̀gbọ́n pọ̀ lọ́wọ́ tèmi náà. Àmọ́ kékeré tó wà lọ́wọ́ mi náà lájọ máa dín mọ́ra wa lọ́wọ́ dápò mi lẹ́nu jíjìn ní ìgbìmọ̀ lápò. Ìwọ náà ó ti yẹ.
Ẹ ṣé gan sà o. Ẹ ṣé gan sà. Màá manage.
Ṣe jẹ́jẹ́ o, a máa ṣe jẹ́jẹ́ o.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan sà o.
Kò tó pẹ́.
Ẹ sà, ẹ má bínú sà. Ẹ má bínú sà. Ẹ
Ṣé kò sí? O ti dúpẹ́ lọ́wọ́ mi.
kò sí ọ̀kọ̀ sà. Ẹ mọ̀ sà, ìkó ṣẹlẹ̀ ni pé mo ní kọ̀ọ̀kan nípa yín ni sà.
Kí ni?
Gbogbo nǹkan yín tí ò lọ dédé, ẹ̀yin lẹ fà sà.
Bí ti báwo?
Ẹ gbọ́dọ̀ máa rí ìdùnnú àwọn obìnrin. Ẹ gbọ́dọ̀ máa kẹ́ obìnrin, ẹ gbọ́dọ̀ máa gẹ obìnrin kí nǹkan yín lè máa lọ dédé. Bẹ́ẹ̀ bá ṣe ń dùn wọ́n nínú sí, bẹ́ẹ̀ náà ni nǹkan máa lọ dédé fún yín sí. Torí pé nǹkan ẹlẹgẹ́ lobìnrin. Ẹ gbọ́dọ̀ máa kẹ́ wọn, kẹ́ máa gẹ wọn, kí nǹkan lè máa lọ dédé fún yín. Kò wá sí nǹkan ìbínú kan tí ẹ lè rí lọ́dọ̀ obìnrin. Ẹ má bínú o. Ẹ gbọ́dọ̀ máa dùnnú, ẹ gbọ́dọ̀ máa fi ẹ̀rín pàdé wọn ni. Tẹ́ bá ń ṣe gbogbo eléyìí, gbogbo àwọn nǹkan olóyún tó ti lọ, Ọlọ́run á dá padà fún yín nílọ́po ìlọ́po.
O arákùnrin, ó ṣe gidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ, ojú òní tí ìwọ náà wàá bá lànà pàdé.
Àmín sà.
Mo dúpẹ́ gan.
Ẹ ṣé gan sà o.
Ó ṣe gan.
Ẹ ṣé gan sà. Thank you.
Ṣé báyìí pé Ṣàngó ti tójú mi jàre, ó ní mi ò ṣe lè bú ọba kò sọ mọ́. Ìgbà tí ìyá ẹ̀ ò sí mọ́, mo pinnu wípé mi ò ní fẹ́yàwó mi torí mi ìfẹ́ kan fìyà jẹ rárá. Ṣùgbọ́n ó di wípé mo bàlágà tán, mo bá rò pé kí n fẹ́ lómi kó má jẹ́ mi nìkan. Kò tẹ́ mi náà lọ́rùn rárá. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, ẹ̀kọ́ àfojú mímọ́ hàn. Come, my baby, come. Come on. Pẹ̀lẹ́, má bínú. Gbogbo ẹ̀ ń bọ̀ wá dà.
I'm fine. Ìwọ ńkọ́? Baby, I miss you so much. Ojú mi ń dọ́kẹ̀. Mo máa kú powder. You have a message from unknown number. No network ni. Okay, jẹ́ kí n wà ní angle báyìí. Can you hear me? Mi ò rí Earpiece mi ni, mi ò block ẹ̀ náà. Ẹ̀ DP mi. Stepmom mi yẹn nìyẹn náà, ṣe máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ. Ó mọ̀ wọ́n kẹ̀. Ṣó ń gbọ́ mi báyìí? Orúkọ wọn kì í ṣe Mary. Àríkẹ́ lorúkọ ẹ̀. Àríkẹ́, I'm sure. Ah. Mo mọ̀ pé méjì méjì lọ́lọ́run máa ń dáyàn. No, I'm sure pé òun ilé. Wo fọ̀rọ̀ yẹn lẹ̀ jàre, mo mọ̀ náà ò dẹ̀ mọ́ náà nìyẹn. I'm not interested. Gbogbo ìta ń ṣe náà lórí DP yẹn náà, ojú ayé náà ní ojuaye.com. Baby, when are you coming? Hmm? Má sọ fún mi pé òye tí mọ̀ o. Ah, kúkú má kí mi. All right, my love, I love you so, so much. Má dẹ̀ jẹ́ káwọn ọmọ ní bíkínì yẹn kan ṣọmọ. I love you. All right, love. Màá tún bá ẹ sọ̀rọ̀ later. Mm-hmm.
My dear, má fa nǹkan tí mo bá ẹ sọ lẹ́ǹkan.
Yes. Àríkẹ́, mo sọ fún ẹ pé màá ṣe now, don't worry.
Ah, má worry báwo. Tí mo ti sọ fún ẹ látẹ̀ǹkan. Ah, who is there?
Yes, come in.
Good afternoon, sir.
Yes, good afternoon.
Ẹ jọ̀ọ́ sir, I'm béèrè Mrs. Arike Gbadegesin.
Okay, ìyàwó mi ni, any problem?
Okay. Agent Smith, pẹ̀lú mi báyìí ni Agent Kola. We are from Criminal Investigation Department. Madam, you're under arrest now.
But kí ni mo ṣe?
Ma, tẹ́ bá dé station, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
My dear,
Sorry, kí ló ṣẹlẹ̀ gangan? Let me just know.
Sir, tẹ́ bá need any vital information, tẹ́ bá ti dé station wa, you get all the information, sir. Ma, respect yourself, ma. And move. Madam, please respect yourself, ma.
Just take it easy. Take it easy. I'll be. Ṣé mo ṣáà lè tẹ̀lé ní àbí?
Ẹ lè bá ní ọ́fíìsì wa, sir.
Okay.
Thank you.
Hey.
Bí mo ṣe rìnrìn àjò mi nìyẹn.
Àríkẹ́, àbí mi ti mú orúkọ tó ń fẹ́ pè é sí. Àríkẹ́ làwọn ọmọ ẹ̀ sí. Mo nìkan ló ń jẹ́ Janet, mo jẹ́ Kọ́yìnsọ́lá, mo jẹ́ Mary. Èmi kan lè sọ bóyá ó nífẹ̀ẹ́ mi ló máa. Mo lè jẹ́ kan náà àwọn project ẹ̀ tó kàn tán mi. Àbí kí la fẹ́ please báyìí tó lọ.
Please forgive me. Please.
She forgive you. Hey, officer,
Sir,
ẹ jọ̀ọ́ help lè ṣe fún mi lórí ìyàwó mi báyìí.
kò sí alternative. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ nsìn, ẹjọ́ ẹ̀ ti dé ilé ẹjọ́. Mr. Michael, complainant, ó ti sọ pé case gbọ́dọ̀ dé court. Sir, the only thing tẹ́ lè ṣe ni pé kẹ́ get good lawyer.
Good lawyer is what we need. Àríkẹ́. Báwo ló ṣe rìn ìgbésí ayé ẹ̀ báyìí?
Ká ṣe ṣe ọmọlúwàbí. Dé fìlà. Dear, see what is gonna be like today.
Baby.
Nǹkan tó bá dé léde nìyẹn.
Báwo lẹ ṣe wá ṣe fìlà báyìí?
Really?
Jẹ́ kí n bẹ́ẹ̀ gẹ̀. This is gonna be. You're welcome.
Mo lọ́rẹ̀ẹ́.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ ẹ̀ kan náà wá bí má wá bí mọ́.
Àríkẹ́.
Àríkẹ́. But I find it difficult to recognize her. Ló mú make-up ló lẹ̀ mójú. Ìfẹ́ ó jẹ́ kí n rántí bàtà àwọn kékeré. Olóbìnrin kan tó lámòdì lára báyìí, make-up náà ló máa lẹ̀ mójú, ló máa mójú ìbẹ̀rẹ̀ tó tó tó.
Tó bá mọ nǹkan tí ó ṣẹlẹ̀ sí Àríkẹ́, ọkọ mi, màmá bá mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé mi ò tètè jí sọ́fìn ayé.
Ó ṣe mọ yẹn sìn.
Ọkọ mi, kò ṣe.
Ìwọ ló sáré mú mi kúrò níbi tí mo wà. Ó sọ mí dẹni ọlá, ó sọ mí dẹni ọlá. Bí mo ṣe ń wo Àríkẹ́ yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ fún mi, wọ́n ṣe fi sílẹ̀.
Fi sílẹ̀ láti bọ̀.
Láti inú ẹ̀wọ̀n, of course.
Ẹ̀wọ̀n? Kí ni dé?
Mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ni. Ọpẹ́ mi ò lè tán lọ́dọ̀ ẹ̀, ọkọ mi. Ìwọ mọ̀ bóyá ibi tó ti ń rìnrìn gbére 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 ló ti lọ kàn tiẹ̀. Ha! Ó ṣe ọkọ mi.
Ká ṣáà máa dúpẹ́.
Ọpẹ́ ló tọ́ sí wa. I love you so much.
Hey. Kí lè ṣe?
Kí ló jọ bá ń ṣe?
Ẹ má bínú.
This time around, you mind your business. It's mommy, daddy first.
Ah, Dad. Oh my goodness, look at my dad. Dad, you know what? You look so gorgeous.
That's my baby.
Hello, what about me?
Mom, can't you see me? Tí mi bá sọ̀rọ̀, ṣé kò yẹ kẹ́ mọ̀ pé my mom is always the best. I got the best mom in the whole wide world. You're welcome, mommy.
And I thank God I have two of you in my life.
Yes.
Without you guys, where will I be?
That's my... Ah, Daddy, you guys stop me, I'm going.
Mi mọ̀ kan tó dúró tó wù.
Oh, what a beautiful morning, yeah. Mo dòdò mo pọn mi o. Tútù lomi àjípọn, Àríkẹ́ mi. Pretty girl, ọmọ dára ó dẹjọ́. Mo ti rẹ́ni bí ọkàn mi, iyọ̀ ayé mi ní o, olómi, ẹlẹ́yinjú ẹgẹ́. Mo ti rẹ́ni bí ọkàn mi, iyọ̀ ayé mi ní o, olómi, ẹlẹ́yinjú ẹgẹ́. Come rain, come shine, ìwọ ló ní tèmi. Máa kẹ́ máa gẹ́ o, Àríkẹ́. Come rain, come shine, ìwọ ló ní tèmi.